Orí ẹni ní sọ ní ìjọba ọ́, ta ló pé ta ló ta, ẹ wá wọ́ ọpọlọ, ẹ wá wọ́ ọpọlọ. Bójú bá ṣe pín àwùjọ, ká fi ojú, ká fi yanjú kó lè mọ̀ pé kò.
Ah, my lady, I'm very, very sorry.
Òun ní bàbá òmùgọ̀, òmùgọ̀ tó sọ kò fẹ́ kùn, òmùgọ̀ lè sùn kó mẹ́kùn ṣẹ́ẹ̀rọ
Má bínú pé mo kàn fẹ́ gba ìṣẹ́jú ẹ̀ díẹ̀. Mo kàn wí pé tá a bá jókòó sínú mọ́tò, a máa lè ráyè sọ̀rọ̀ wa better ni.
No problem.
ọpọlọ ẹ̀rí wọn.
Ah, Desire ni orúkọ mi.
Star girl ló máa ń pè mí.
Star girl, what a nice name.
Yeah.
Ah, ṣé kò sí èwo ló wá ṣe ní area yìí?
Mo wá wọlé kan bíbá ẹni tí ex-president fẹ́ rà fún mi.
Really?
Yeah.
Ah, bí yóò dẹ̀ bá dọ̀. Èmi náà ní like 18 acres nínú bí òun ni mo wá òye, mo fẹ́ fi kọ́ estate.
Oh. Ṣé wá like bíbá ẹ? Because mi ò tiẹ̀ like gbogbo bíbá rárá. Mo ní láti padà gan. Kí n lọ sọ fún wọn pé mi ò like ẹ̀. Bóyá kó bá mi wá sí another place, but bíbá ẹ, no, no, no for me.
Ah, kọ́lọ́n kó gbà fún wa jù báyìí lọ.
Àmín.
Ah, side ibo wá ni ẹ̀yin ń gbé?
I stays on Lekki.
Lekki.
Yeah, Lekki.
That's great. Ah, Banana Island lèmi náà ń gbé.
Oh, really?
Yeah, mo ní ilé bíi mẹ́ta ní Banana Island. Yeah. But tí mo bá fẹ́ wá sí àwọn area báyìí, máa ń like láti gbé àwọn mọ́tò mi tó bá kéré because àwọn èèyàn wàhálà wọn máa ń pọ̀ gan. Ẹ má mind, mo kàn ní kí n kàn ṣeré jáde, ó bọ́ sí rushing fún mi gan ni. Yeah. But mi ò fi bẹ́ẹ̀ dúró Nàìjíríà o. Most of the time, Yankee ni mo máa ń wà. Torí àwọn ọ̀rẹ́ mi, Yankee boy ló máa ń pè mí.
Oh, really?
Yeah.
Ah, èmi náà kì í máa ń pẹ́ Nàìjíríà o.
Really?
Wow, yeah. Tí bá lo 2 months péré ní Nàìjíríà báyìí, 3 months mò ń lọ lò ní Dublin ni. Bí mo ṣe máa ń lò nìyẹn tọ́dún kan máa fi pé.
Kí ló dé tó jẹ́ gbogbo nǹkan la fi jọra wa báyìí?
They call me Dublin girl.
Dublin girl ló tún pè yín náà.
That's the time máa ń pè mí ní star girl náà.
That's great, that's great. Kò sí wàhálà. Sorry, can I have your number? Just give me your number so I tún lè ríra one of these days.
Okay, no problem.
All right, thank you.
Ta ló pé ta ló ta ẹ wá wọ́ lọ. Gbàbí má gbà bẹ̀ yẹn, kẹ́ni má máa sọnù máa ní ara mi.
Àǹtí oníbọ̀ọ̀lì, ó pẹ́ kẹ́ tó délé ni o.
Wo, ó rẹ̀ mí díẹ̀ ní jàre, mo sáré débì kan again.
Èló làwọn bọ̀ọ̀lì yìí?
Wo ní ₦100 wọ́n ní ₦50 wà.
Ó ní ₦50 ni mo fẹ́.
Ó tiẹ̀ wá ń bá mi ra bọ̀lì mọ́ bíi ti tẹ́lẹ̀.
Ẹ wo, ẹni bínú ni pé ṣé gbogbo ìgbà náà ló máa ń mú èèyàn jàre.
Tẹ́lẹ̀ tó jẹ́ pé wàá ra bọ̀lì ó ní 150, wàá ro ní 200. Jẹ́ ń bá wá ètò wà òkè. Gbálẹ̀ lè rọ̀ dáadáa. Ó súnmọ́ bọ́ọ̀lì rè o na ẹ̀pà. Bọ́ọ̀lì rè.
Ah, sísẹ jọ ẹ fún mi ní bọ́ọ̀lì.
Ẹ irú èwo lẹ fẹ́? Ó ní ₦100 wà, ó ní ₦50.
Ṣé mo lè rí coke tútù náà?
Eléèló lẹ fẹ́? Ẹ sọ̀rọ̀. Ẹ wò, eléèló lẹ fẹ́? Ṣe bẹ́ẹ̀ fẹ́ rajà ni?
Ẹ̀yin lẹ́ ń ta bọ́ọ̀lì mà.
Ẹ wò, bọ̀lẹ̀ mi ń jó o, eléèló lẹ fẹ́?
Ẹ má worry. Desire. Ọmọ mo Jimmy man. Ọmọ yẹn mú sí mi lára, mo lè gbàbẹ̀ straight. Wow. But Desire, come to think of it, ọmọ yẹn máa wúlò fún legit local o. Yes. I need to see her as soon as possible. Yes. Yeah, hello? Desire ló ń sọ̀rọ̀, Yankee boy. Yeah, èmi náà mọ̀ pé Dublin girl ni mo ń bá sọ̀rọ̀. Sorry, ṣáà lè ríra. Ìràwọ̀ ọmọ, mo fọ́ fún ẹ o. Ìgbà tí n pàdé ẹ, mo fọ́ fún fọ́máǹtì tiẹ̀. Like mo rí ẹ mo tẹ̀, mo rí ẹ mo jábọ́ bí pọ̀pọ̀.
Ọmọ èmi gan fọ́ fún ẹ o.
For real.
Ah, how far now? Báwo ni ilẹ̀ tó ní o fẹ́ lọ rà tó sọ pé o fẹ́ fi kọ́ estate kan?
Jẹ́ ká kúrò lórí yẹn. Ah, báwo ni ex-president tí wọ́n náà sọ pé ó fẹ́ lọ rí?
Wọ́n mọ gbàgbé yẹn, kí ló ń ṣe ẹ̀ náà? Ah ah.
Anyway, àwa ara wa ríra wa. Tí ológìnní bá ti rọ ọmọ ẹkùn, àwòrán ni. Can you tell me báwo ni wọ́n ṣe ń operate gangan? Like, báwo ló ṣe ń tarọ̀ tiẹ̀ tó fi ń jẹun?
International lèmi máa ń ṣe o. Yeah, international, máa lọ sórí social media, Facebook, Twitter and Instagram gangan ni mo sì máa ń múṣẹ́ jù. And àwọn tó wà lábroad ni mo máa ń ṣe. Ṣùgbọ́n pọ́n jìnnà sí mi, wọ́n dẹ̀ lè fò débi.
Interesting, interesting. Èmi náà máa ń ṣe ti Instagram yẹn náà, mo máa ń Ferrari pẹ̀lú àwọn mọ́tò onímọ́tò, kí n wà ní Lẹ́kí, kí n lọ ya fọ́tò. Mo máa ń kúrò nílé mi, máa lọ sí Lẹ́kí torí pé mo fẹ́ ya fọ́tò, mo máa ń sá síbẹ̀, but mi kì í really gbọ́pẹ́ lórí yẹn. Local gangan ni mo máa ń ṣe jù, like face to face. Àwọn irinṣẹ́ bíi tiẹ̀ dẹ̀ ni mo máa ń lò. Mo máa ń like láti lọ àwọn obìnrin. So tí n bá já ẹ sí local yẹn, ó máa wúlò fáwa méjèèjì gan. Especially irú èèyàn tó smart bíi tiẹ̀.
Èmi ò like local yẹn. Ah no.
Ó kàn ní láti tọ́ wo ni, tó bá tọ́ local o, wàá rí pé rere lolúwa.
Local.
And ká tó sọ̀rọ̀ lọ sọ́nà tó jìn, can you please tell me little about yourself? Like, báwo ló ṣe jára ẹ gangan? Kí ló ṣẹlẹ̀ tó fi jẹ́ pé irú iṣẹ́ yìí ni ìwọ náà yàn láàyò at this age?
You know, I don't like talking about it.
But you have to, you have to.
Wo, area sister mi kan ni. Ìgbà tí mo kọ́kọ́ dé sÉkòó, mo meet sister kan, so mo wá mú bí area sister.
Okay.
But ah, àǹtí yẹn ṣe mí ní bad gan. Like wọn tiẹ̀ treat me nice rárá rárá. Àtìgbà yẹn mo ti já síta. Big sis, gbogbo àwọn òfin tẹ́ kà sílẹ̀ pátápátá ló yé mi. Àmọ́ lára àwọn owó tẹ́ máa máa gbà yẹn, tẹ́ bá tiẹ̀ ń fún mi ní díẹ̀ nínú ẹ̀, kí n tiẹ̀ fi yẹn máa sustain. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Area younger sis àbí àbúrò àbí kí ni ìṣe ọ̀kan ti fẹ́ pè é wo, read my lips, kò lè possible. Ṣo lè spell ẹ̀? Wo, báyìí ni mo máa ṣe nǹkan mi, kò lè yí padà. Bí mo ti ṣe ń ṣe nǹkan mi bọ̀ nìyẹn, kò lè kó possible ni. Ah ah, irú business wèrèwèrè wẹ́ kí n ṣọ́ọ̀tì ni. Ayé mi ò ṣe ẹni tó máa ń ṣòwò tó máa ń ṣọ́ọ̀tì, kò lè work. Sórí bó o ṣe wà yìí, díì tó wà lẹ́yìn wípé èmi ni mo máa determine iye ọkùnrin tó máa bẹ́ẹ̀ lájọṣepọ̀ lójúmọ́. Èmi máa determine iye tá a máa charge wọn. Èmi dẹ̀ ni máa gbowó yẹn tó máa pa sápò. Ṣé wàá rí nǹkan tó ṣe yẹn, bó ṣe máa ṣe nìyẹn fún odidi ọdún 3. Ó kọ́ṣẹ́ nìyẹn, ó mọṣẹ́ nìyẹn, wàá ṣe freedom níwọ̀n 3 years yẹn náà. Kò ṣe pé bí a fẹ́ jẹun, a fẹ́ raṣọ, àbí máa ṣe wà má wọrí òní dúdú òní ṣáláwọ̀. Tèmi ni pé kó o ti ṣiṣẹ́ yìí láṣẹ kára kí n dẹ̀ rówó mi pa. Tó yẹ bá ti pé ìwọ náà wá dọ̀gá ara ẹ̀. Wo bó ṣe lọ nìyẹn o, because bí mo ṣe wà yìí, mi ò lè wá àwọn ṣé mo yẹ obìnrin tó fẹ́ wà ní sport tó wà yìí ni. Wá babe, ó fẹ́ àbó fẹ́ ẹ wá àbúrò àbí area younger sister, kí ni kí n tiẹ̀ pè é náà? Wọ́n tètè sọ̀rọ̀, tètè sọ̀rọ̀, ọjọ́ ń lọ, mi ò ráyè gbogbo smẹ̀smẹ̀ tó ń ṣe yìí. Smẹ̀smẹ̀ Èkó ló wà o. This place na Lagos. Tó bá ń gbọ́ "Welcome to Lagos", Èkó lélẹ̀. Ṣé orílẹ̀ èkó tá a wà yìí, wọn kì í gbérù yẹn o, wọ́n máa ń báyọ̀ sọ̀rọ̀ ni. Tó bá ti gbé gbé gbé, tó tiraka tó tiraka, tó ti gbé sórí bàtọ́ ni kó ti kún báyìí, wọ́n wá bẹ́ẹ̀ sọ kalẹ̀, fàájì àbá ṣẹlẹ̀. Lẹ́yìn yẹn, Ọ̀yọ́ ò ló wà.
Àǹtí mi, ẹ wò, ẹ ṣe gan ni o. Máa nàná ẹ ha ₦50,000 ló fún mi.
₦50,000?
Ẹ lè believe.
Wà ó ṣèyàn, àlàmú ẹ̀ ṣèyàn.
Ẹ wò, àǹtí mi, ẹ má bínú. Mo dìídì ya ilé ìsọ̀tọ̀ ni. Bó ti jẹ́ pé kẹ́ fi ra káàdì tàbí kẹ́ fi kún owó ilé wa. Iṣẹ́ bá mi manage.
Àpèsìn, àpèsìn.
Ma.
No, ṣé o mọ ọmọ ni?
Àǹtí mi, ṣe ń bínú ni?
Bí sọ̀rọ̀ ò yé mi náà. So iṣẹ́ mi ló ń ka fún pé ẹ̀rí aká rẹ̀ fi ṣe kinní kan. Ṣé mi jẹ́ gẹ́gẹ́ bí àlejò sí ẹ ni? Kí ló máa ń ṣe ẹ ná? Ó fẹ́ 50,000 sí ń gùn ẹ̀, wá ń yọ 10,000 fún mi ń bẹ̀. Ṣé wọ́n jẹ́ bó ṣe wà mo ti máa ń sọ fún ẹ, ẹ̀jẹ̀ mi ni wọ́. Aṣọ jẹ́ kan lára àwọn ọmọ tí mo máa, àwọn irú tí mo máa ń nínú ilé yìí ni. You are my blood. Ah, cousin mi ló jẹ́. Ok, nísìnyí má bínú. Lójú ẹ̀ ń sìn, o ò fún mi lówó indirectly àbí? But indirectly ó fún mi. Ilé ìjẹ́ pé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ mo ti àti pè mí pé à ẹ ọmọ mi kíní kan, gàrí tó ń lé o, ẹ̀wà tó ń lé, ìwọ kọ́ ló bá mi gbọ́ gbogbo ẹ̀ ń sìn. So ó ti ń fún mi lówó náà nìyẹn.
Take care of yourself. Ìwọ ló ní, má fún mi lówó. Má ṣe wé ẹ̀mọ́ lọ́jọ́ mi. Ṣó ti gbọ́? Ṣé wàá ṣe pé ní bó ṣe jẹ́ ẹni tó bá yẹ pé bí àmì òmọ̀nà mi kò yẹ kó máa ṣe business yìí. Ó yẹ kí n introduce ẹ sí business mi, but ọ̀nà kan tèmi mọ̀ lélẹ̀. Ṣé mo dẹ̀ ti sọ fún ẹ náà pé business yìí kò kí ń ṣe nǹkan tó ṣe é ṣe dọjọ́ ogbó? A máa ń retire bọ̀ kó tó di pé Olúwa retire, jẹ́ ká gan retire ara wa. Tó bá ti tó stage kan, sọ fún ẹ pé àpèsè o, stop. O ti rántí mo sọ fún ẹ gbà yẹn, bá ṣe máa stop ẹ nìyẹn. So bó ṣe wá yìí, wo ní problem, tọ́jú owó ẹ yẹn. Sórí eléyìí tó wà nílé yẹn, tó yẹn ṣe dé, tó wà nílé yẹn, ẹrú tó wà nílé yẹn, ah, ọmọ yẹn á fẹ́ là. Ṣé mo pé lójú ààrẹ ó sì fine, ó fresh, ó gbé gbogbo ẹ̀ dé, ó wá ṣe kó kúrò. Bó lè ṣe wà, àwọn customer, àwọn client mi ṣe lọ́ ń rọ̀ṣẹ̀ lọ́ ń rọ̀ṣẹ̀ lọ́ ara ẹ̀ la máa ti rówó tá máa fi máa san wọlé, owó tá máa fi owó ẹ̀gbọ́n máa fi raṣọ sí ẹ lọ́rùn. Ah, bó ṣe wà yẹn, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Alopá ló máa lọ ṣe bó ṣe kéré yẹn, bàtà máa fi yàtọ̀ ẹ̀ báyìí, yàtọ̀ ẹ̀ báyìí, kọ́kọ́ ń lò ó sára.
Àǹtí mi, àǹtí mi, mi ò rí rẹ̀ rí o. Èmi ò rí ibi tí Rita Lọ́rì ti ń ṣe bí Rita Ora eléyìí gẹ́ ọ̀ yìí. Nígbà tá a débi tá à ń lọ, gbogbo nǹkan tí mo ní kó ṣe kò ṣe, ṣe ló ń form nice girl ń bẹ̀. Innocent òṣì.
Kí ló dé tó gbọ́ràn sí sínú ẹ lẹ́nu?
Thank you, aunty.
Welcome.
Ẹ̀yin náà gbọ́ gbogbo nǹkan tó sọ. Ẹ rí pé gbogbo nǹkan tó sọ, ẹ rí pé kò pẹ̀lú gbogbo àwọn nǹkan tẹ́ máa sọ fún wa pé ká máa ṣe. Nígbà tá a débi tẹ́ ní pé ká lọ, àwọn wọlé ti ọkùnrin kan péré. Wọ́n wá sọ pé Kẹ́mi wọlé ti ọkùnrin mẹ́ta. Wọ́n wá pè yẹn fún mi ní péré. Ṣé yẹn possible? Mélòó lára mi? Mo dẹ̀ sọ fún ọ pé kò possible, pé mi ò lè ṣe.
Àbí?
Because ẹ̀yin fúnra mi tẹ train mi, ẹ̀ ṣe bẹ́ẹ̀ yẹn train mi.
Yes.
And I told her that èmi ò kì í ṣọmọ bẹ́ẹ̀.
Yes.
Báwo mo ṣe máa wọlé ti ọkùnrin mẹ́ta o? Kà sọ pé àwọn nísìnyí àwọn ṣì ní body láti fi gbé bọ̀, mélòó lára tèmi tèmi máa fi lọ tẹ̀ láwọn ọkùnrin mẹ́ta?
Ṣé kò rẹ̀?
Mo dẹ̀ sọ fún wọn pé no, they can't do that.
Àbí?
That it is not possible. Innocent girl ni mí.
Àbí?
Nǹkan tó dé tó ṣẹlẹ̀ ló ní pé ká wá wò òun. And I told her that she started cursing me. Ọbẹ̀ ní ṣépè fún pé èmi ọmọ burúkú, èmi kàn pretend ni pé èmi ọmọ òṣì. Mo lè sọ fún pé ìfúnra yín bẹ́ẹ̀ kí n máa ṣépè fún mi bẹ́ẹ̀ yẹn. Oríṣiríṣi slang bẹ́ẹ̀ ni mo kàn ń gbọ́ lẹ́nu wọn. Báwo lẹ́yìn máa ṣépè fún mi? And I told her, ẹ lè máa ṣe bẹ́ẹ̀ máa ṣépè fún mi náà.
It's wrong.
Wọ́n sọ pé àwọn máa nà mí tí bá kọjá àyè mi.
Níbo?
Mo lè sọ fún pé ara tèmi ò lè gbà. Ẹ̀yin ní stature, ẹni body tẹ̀lé fi gba gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. But I cannot take it. She said I'm very stupid. Now I'm irritating her. Why would you tell me that?
No, mélòó lára ẹ̀?
And now,
Ẹ ṣo fẹ́ pa á ni? Ẹ́ àbí ọmọ ọlọ́mọ àmẹyẹ tó ṣú ẹ.
gbogbo ẹ̀ ni mo sọ fún wọn o, wọn ò dẹ̀ dá mi lóhùn.
Ò fẹ́ kú ṣá! Ṣé o ṣe èrè ní ni? No, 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 because o ti ń ṣe láti frustrate life mi báyìí. Jọ́tọ̀ ẹ lọ́hùn, ọkùnrin kan ṣoṣo tó gbé ẹ lò fún ẹ.
₦50,000 ni àǹtí mi.
50,000. Jọ́tọ̀ ẹ lọ́hùn, 50 times 3. Má dáwọ́ sọ̀rọ̀ mọ́. 50 times 3.
₦150,000.
Ẹ mo gbẹ́ ọ. 150,000 ló lose under a twinkle of an eye. ₦150,000 ló lose. Àwọn ọkùnrin tó yẹ pé wọ́n ṣe jù, wọ́n lè lójú 45 1 hour lọ. Àbí nǹkan tó máa ṣe tó máa gbọ̀dí nínú báyìí bí adìẹ tó tọ̀ ló wá sọ wípé ó ní ẹ lára láti ṣe, àbí ló wá ṣe. Ah, ṣé mo kò fẹ́ tẹ́? No, ṣé mo kò fẹ́ tẹ́? Ṣé mo kò bó ṣe ń bá lọ yìí báyìí sí? Ṣé mo pé tí máa bú ẹ báyìí sí, wọ́n sọ pé mo níkà? Jẹ́ kí n sọ fún ẹ, ṣé mo pé nígbà tó kọ́kọ́ dé, ẹrù ẹ, Ghana must go ẹ, igun náà ló wà. Ṣòtú ìbọn náà ṣàmọ̀ pé ó ti bọ́ sáàrin sìn máa ṣe lọ kẹ́rẹ́kẹ́rẹ́ àrẹ ajá sórí ẹni ọjọ́ ìṣọ̀ṣọ́ bí àgé àlùọ́lá yẹn á kéré gbẹ ló máa jó ibi tí máa fòkùn sí lọ́rùn ẹ̀. Ó ti parí ẹ̀!
Mélòó lára mi?
Ó ti lọ!
Mo sọ fún wọn.
Ọ̀jẹ̀ kí ló ṣe tún nà sí olóṣù máa nà ó sìn.
Mo sọ fún wọn pé mi ò mọ kankan.
Àǹtí mi, no more lapping. Àti pé ẹlẹ́wẹ̀rẹ̀ ta ló mẹ́gùn wá, ta ló mọ́ ló ṣì wá? Àǹtí mi, ó yẹ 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 kó máa lọ sìnsìn.
Big sis, gbogbo ìjọ ń torí ó lè ṣàánú mi. Big sis, ẹ ṣàánú mi, kò síbi tí mo fẹ́ lọ. Ẹ wò, mi ò mind o. Tó bá jẹ́ pọ́kùnrin mẹ́rin. In fact, kò jẹ́ mẹ́wàá gan pàápàá, mi ò mind. Ìbàjẹ́ dozen kan. My body and my soul, my everything, my everything is for them. Kó ṣáà máa lò mí lọ ní bó bá ṣe lè rí mi lò. Mi ò mind, I don't mind anything.
Ẹ̀dẹ̀ bá mi bẹ̀ wọ́n, ẹ ṣàánú mi.
Ó ti bọ̀, ó ti bọ̀.
Small sis, small sis, ẹ wá bí.
Ma,
Ó sọ pé òní ibi tó fẹ́ lọ.
I don't have anywhere.
Máa ju ibi tó máa lọ fún ẹ. Tó ti gbọ́, èmi ò fẹ́ máa fún ẹlẹ́ja jẹ mọ́, mo fẹ́ kọ́ ẹ bọ́ ṣe ń péja. Sórí Èkó tó ń wò yìí, wọ́n ṣe máa ń kígbe Èkó, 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 Èkó ò tóbi o. Àmọ́ ìrònú ẹ pọ̀. Ṣọmọ bẹ́gà?
Mo máa ń gbọ́ ni.
Tó bá tiẹ̀ mọ bẹ́gà, wàá mọ̀ Ìjọra bá díà.
Mo mọ bẹ́ẹ̀.
Tó bá wàá mọ̀ Ìjọra, ó yẹ kó mọ Maryland, ibẹ̀ yẹn popular, ẹ máa ń gbéṣẹ́ gbogbo ibẹ̀ yẹn náà, gbogbo bí ọwọ́ ọ̀tá yẹn tàbí inú Ìdúmọ̀tà. Sórí gbogbo ibẹ̀ yẹn, ah, o kò má rí bẹ́ẹ̀ lọ́sàn-án ni o. Apartment ní gbogbo lẹ́lẹ̀ tó rí yẹn. Èrò tó bá jọ wá alẹ́ báyìí tó bá lọ síbẹ̀, àwọn èrò máa sùn lọ báyìí. Tó bá wá mọ̀, ó ṣà ní Instagram, Google Kọ̀ọ̀kú Foundation, bó ṣe máa ń jí wọn lálálẹ́ rẹ̀, tó máa ń ṣètọrẹ àánú fún wọn, tó máa ń fún wọn lówó. Tí wọn bá lọ kún wọn, máa fún wọn náà lówó, wọn fún ẹ lóúnjẹ. Food is life ní, food is essential. Ibi tó máa máa gbé nìyẹn. Ó yá.
Ẹ̀dẹ̀ bá mi bẹ̀ wọ́n, mo ti ready. Anything tẹ́ bá ti sọ fún mi nísìn, I'm under your service. Service ni mo wà. Anything, ẹ ṣàánú mi.
Àǹtí mi, ẹ ti ń jẹ́ kí wèrè ìpẹ́.
Ẹ̀dẹ̀ bá mi bẹ̀ wọ́n àṣà pé.
Sórí bẹ́ẹ̀ mi ṣe wà yìí, èmi ní one problem, and that problem has become a problem. Láti kékeré báyìí ni kò sí ṣọ́ọ̀ṣì tí wọ́n gbé mi dé, deliverance yìí ni wọ́n ò rí ṣe. Sọ pé kí ni problem yẹn? Mi kì í change mind mi. Tí bá ti sọ̀rọ̀ báyìí, bó ṣe máa rí nìyẹn. Ó yá, gbẹ́rù ẹ̀. Carry your load.
Carry your load. Ẹlẹ́rù gbẹ́rù rẹ̀ o.
Na your load kò wá gbé.
Náyọ̀ lóòdù wá gbé. Oyè yẹ gbẹ́rù jẹ́ kókó ṣì jù.
That is the story of our life o.
Ọ̀rẹ́ gbàgbé, ṣé wo mọ̀ pé títẹ̀yàn kan ò bá bàjẹ́, títẹ̀yàn kan ò lè dáná? Mo fẹ́ kó já rẹ̀. Be smart about this. Má dẹ̀ gbàgbé pé nínú ọ̀rọ̀ tó sọ fún mi, ó ní instrument lọ́mọ yẹn. That is tó bá mọ̀ ọ́ lò. Tó bá wá jẹ́ pé lóòótọ́ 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 o ló fẹ́ lu ọmọ yẹn, Desiree, you have to date her. You have to.
Date? Kò ń ṣe pé ọmọ tá à ń sọ̀rọ̀ nípa yìí bad, kò dẹ́ ń ṣe pé mi ò like ẹ. But ọ̀rẹ́, business ti wà involve, kò yé ẹni.
Desiree, look at yourself. Ìwọ náà gbọ́rọ̀ tó ń sọ lẹ́nu. Ṣé o mọ̀ pé business tá a bá mix pẹ̀lú pleasure, òun ló máa fún wa ní nǹkan tá à ń fẹ́ ni? You have to mix the business with pleasure to achieve your own aim. Ó yẹ kó understand nǹkan tí mò ń try àti sọ o. You should understand better now.
Ṣé kí n boss brain ẹ̀?
Kí ni?
Ṣé o mọ̀ pé ní history mi, ìwọ ni the first person tó máa kọ́kọ́ yá mi lọ́gbọ́n? Because to me, I believe I'm the smartest guy in the world. I'm sure you know that.
Desiree, I know. You are the smartest guy I've ever known. But nígbà míì, èèyàn máa ń fi ọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n ni.
Rep, rep, rep.
Ṣẹ̀rọ̀pọ̀lọ́ ọlọ́gbọ́n méjì ń tayò, ẹnìkan ni ó jẹ, ẹnìkan ló jẹ gba ìrírí ẹni ní sọ ní ìjọba ọ́, ta ló pé ta ló ta ẹ wá
Star girl. Tó bá ti mú mi ẹ̀ tán, ká padà sórí ọ̀rọ̀ wa.
Bójú bá ṣe pín.
Desire,
Yes.
kò ń ṣe pé mi ò lè fẹ́.
So,
Kíní kan bàjá ò jẹ́. Apá ẹ̀gùn jù tán lọ.
come on. Ibi tó sọ̀rọ̀ dé ó yé mi. Star girl. Ṣorí jẹ́ kí n nǹkan kan yé ẹ. Ọlọ́gbọ́n làwa méjèèjì. Àwa méjèèjì náà ló yẹ ká fẹ́ra wa. O mọ̀ pé tí police dog àti police tó bá ríra wọn, awúráwo ni. Tó ṣe wà, mí ò lè lọ́gbọ́n fún ẹ, ìwọ náà ò lè lọ́gbọ́n fún mi. Because gbogbo wa la jọ understand the game tá à ń ṣe. So tí mo bá sọ fún ẹ pé mo love ẹ, ó yẹ kó believe me. Kò ń ṣe pé mo ń parọ́ rárá. But mo fẹ́ kó understand nǹkan kan pé tí mo ṣe wáyé, tí mo bá ń parọ́ fún gbogbo èèyàn, kò ń ṣèwọ ni mo tún máa parọ́ fún mọ́. Ok, jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ. Nǹkan kan wà tí mo fẹ́ kí èmi àti ẹ ṣe lónìí. Mo fẹ́ kí èmi àti ẹ ní orúkọ nǹkan kan táwọn máa pera wa. Mo fẹ́ fún ẹ ní ọgbọ́n. Èmi fẹ́ máa jẹ́ ìmọ̀ nítorí pé ìmọ̀ ló ṣàgbà ọgbọ́n. My darling, trust me, I am deeply serious about this. I love you. Believe me, I want you in my life. I love you for real.
Bóyá ń sọ̀rọ̀ kan ń fọ́ nísìnyí.
Kò ní láti fọ́ ní sí ẹ.
Desire, ó mọ̀ pé kò lè work. Ó ń jẹ́ kí n máa rí nìrí pé o kàn fẹ́ lọ́gbọ́n fún mi. Wo, a need gbogbo kìíní yìí, a need ọ̀rọ̀ love tó ń sọ̀rọ̀ nípa ẹ̀yìn. Jẹ́ ká ṣe business, as in let's do business. Jẹ́ kówó wọlé, ká make owó, ká lè ká rówó fi ṣe anything tá fẹ́. But that love, I don't.
Star girl, Ìràwọ̀, I truly love you. I swear to God, I swear, I swear to God, believe me. I love you. I want you in my life. Máa kí n parọ́ fún ẹ, mo lè fẹ́.
Ah, babe. Ó ṣe dáadáa gan-an. Kí ni ẹ wá nǹkan kan sẹ́kọ̀ọ́ fi yẹ pé káàbù. Ó tún fi pé káàbù.
Ah ah, ó tún fún mi lówó ni. Ládùúrì tó ti fún mi tẹ́lẹ̀.
Ó ṣe jù bẹ́ẹ̀ lọ ni. But nǹkan tó wá dùn mí jù ni pé, babe, lẹ́yìn ìgbà tá a ṣáwá ìmú ìpàtẹ́ tó máa continue ni wọ́n ní pé ká máa lọ.
Ah, wo, ó ṣàlágò mi lọ́wọ́. Má worry, anytime pè mí, máa dá ẹ lóhùn.
Ok, máa pè ẹ́ tẹ́ pé nǹkan tó fẹ́ nìyẹn. Jọ fún mi one minute, kí sáré ease ara mi so that máa drop ẹ̀ síbi tí wàá tètè rí cab. Yes, I ease ara mi.
All right then.
Ah. Babe, babe.
Yeah, darling.
Babe, ó mọ nǹkan tó ṣẹlẹ̀ ni.
Mm?
Mo ṣe jáde nísìnyí bó tiẹ̀ jẹ́ pé ká tiẹ̀ ṣe ọkàn sí i. Ara mi wà lọ́nà, mo enjoy.
Oh, ṣó fẹ́ ṣe mí léṣe ni?
Mi ì lè ṣe.
Mo ti rẹ̀ mí jàre, wọ àwàdà ẹ̀ ti pọ̀ jù.
Darling. Eh? Come on, relax. Relax.
I can't believe I did it. I can't believe.
Calm down, calm down. But you did. See, obìnrin bí ọkùnrin ni ẹ́. And I'm so proud to call you my woman. Come on, darling. Hmm?
I love you.
I love you more. I love you more than you do. Hmm? Come on. Ṣé owó yẹn ṣáà ló wà níbí? Come on, baby. Eh? Come on, come on. It's okay.
Igi etí odò ló mọ èdè àwọn ẹja.
Eh? Ọ̀nà ṣì pọ̀ tá a ṣe ibi tá a ṣe ń lọ jìnnà. Baby, easy. Let's go inside.
Ṣẹ̀ráyé wọn, àwọn méjèèjì wọ́n ń ra wọn ẹ̀ wọ́n mọ̀.
Kò sí nǹkan tó máa ṣe ọtí wà nù bí. Come on, darling. Be smart. Ọ̀rẹ́ gbé kọ̀ tí n bá ń pè ẹ́ o. Ọmọ pé problem ẹ̀ kan tí máa ní pẹ̀lú ẹ nìyẹn.
Desire, báwo ló ṣe máa ń sọ̀rọ̀ báyìí náà? Tí mi bá tiẹ̀ gbé call anybody, ó yẹ kó mọ̀ pé mo máa gbé call ẹ̀. Besides, business là ń sọ̀rọ̀ nípa ẹ̀. Business tó máa fún wọn lówó, tó máa fún mi lówó. Kí ló dé tí mi ṣe ní gbé call ẹ̀?
Mi ò ṣeré sẹ́, ìyẹn kọ́ ló bá mi báyìí. Ah, nǹkan tó important life mi ni pé mi ò gbọ́dọ̀ try ẹ̀, mi ò gbọ́dọ̀ ṣìyàwó fẹ́, mi ò gbọ́dọ̀ fi akátá ṣèyàwó. Bí mo ṣe pẹ́lú yẹn tó mo mọ̀ wá akátá. Ah, mi ò gbọ́dọ̀ try ẹ̀.
Wo Nàìjíríà tí a wà yìí, ibi báyìí gangan gan ni ọmọ gidi wà. Kò sọmọ gidi tó fẹ́ tí ò lè rí mi báyìí.
Mo mọ̀, òun gan ni mo ṣe wálé kí n wá wá ìyàwó torí ẹ pé kí n wá ọmọ tó dáa, ọmọ tó kọ́ tó tuntun rẹ̀ kọ́, tó wá láti léere, but most importantly, ẹmọ náà láti ṣe kíni, òun láti lẹ́sìn, òun láti lẹ́sìn, kò bá jẹ́ Muslim, kò bá jẹ́ Christian, kó ṣáà ti níbẹ̀rù Ọlọ́run.
Trust me, you will get it.
Ẹwà ọpọlọ.
Jẹ́ ká ṣe kí á wálé.
Igi etí odò ló mọ èdè àwọn ẹja. Ṣẹ̀ráyé wọn, àwọn méjèèjì wọ́n ra wọn ẹ̀ wọ́n ara wọn ni ó.
Hello, babe.
Alpha. Yeah, mo ti wà níbi ilé yẹn báyìí.
Okay, you're there, right? All right, rọra dúró síbi tí mo ní kó dúró sí yẹn. Látọ̀rí 2-3 minutes. Ó pẹ́ ju 5 minutes, ó máa kọjá.
Are you sure?
Trust me, mo ti ṣe homework mi.
All right then, good.
Ẹ báwo ló ṣe ṣe bẹ́ẹ̀ yẹn fún mi? Ṣé èsì máa gbé káàbù abá ẹ̀ ń church? Báwo máa ṣe gbé káàbù abá ẹ̀ ń church? Ẹ báwo máa ṣe gbé káàbù abá ẹ̀ ń church? Ẹ máa ṣe tó wá bá ẹ ní church ní ìsìn, wasting of money ni. Máa pè é padà.
How are you?
Ah, ẹ káàsán sá.
Ah, anyway, má bínú o. Yeah, bí mo ṣe ń kọjá lọ, mo rí i pé o wà disturbed and as a complete gentleman, mo wò pé ìwọ tó fine báyìí, kí lè tó wà worried, tí bá lè help ẹ, ṣé kò sí ṣá?
Ẹ wo, ó wà o. Ọ̀rẹ́ mi ló ní pé kí n wá bá òun nínú estate ká lè jọ máa lọ sí church. Mo dé inú estate tán, ó ní torí òun ò tètè rí mi pé òun ti lọ sí church ní tóun. Náà ó ní pé kí n tún gbé cab kí wọ́n máa bọ̀ wá bá òun church.
Church. Èní ni Wednesday now.
Ah, bẹ́ẹ̀ ni sir.
Wow.
Èmi máa ń lọ sí church ní every Wednesday, Friday and Sunday, sir.
O máa ń lọ sí church ní Wednesday, Friday and Sunday. Ah! Ẹ̀ẹ̀mẹ́ta láàrin ọ̀sẹ̀ ló filẹ̀ fọlọ́run. Òun láti jẹ́ ọmọ Ọlọ́run. Ah! Ó yẹn yà mí lẹ́nu. Jọ jẹ́ kí èmi náà ṣiṣẹ́ Ọlọ́run nínú ìgbésí ayé ẹ̀. Ẹ bá ẹ allow me to take you to church àbí ọ̀dọ̀ ọ̀rẹ́ yẹn, because mo ṣe ń wẹ̀ yìí, ọmọ tó bí dáadáa ni ẹ. Irú ìwọ sì sí báyìí, ó fẹ́ kí mi, ó fẹ́ bá mi sọ̀rọ̀, òun kúnlẹ̀, ó túmọ̀ sí pé ọmọ dáadáa ni ẹ. Jọ jẹ́ kí èmi náà gbé ẹ débi kíbi tó bá fẹ́ dé. Please permit me to be your driver today.
Ẹ má ṣèyọnu sir. Ẹ má yẹ kí èmi tún fi tèmi dá yín dúró, ẹ̀yin máa lọ́n tí yín máa wà okay.
Ìkànnì ẹ, ó fẹ́ kí èmi gba reward lọ́dọ̀ Ọlọ́run, right? Please say yes to me being your driver today. Please.
No, sir.
God bless you. Ó tún fẹ́ sọ òkè, ó tún kúnlẹ̀. Come on, máa gbé ẹ lọ sí anywhere. Ah, èmi mo máa rò pé Ọlọ́run ni mí because Sundays nìkan lèmi ń lọ church. Three times in a week. Wow. Careful. Yeah.
Come in. Come in. Darling.
Baby.
Come on.
Babe, you won't believe this guy actually asked me out. As in bá ṣe plan ẹ̀ náà exactly bóyá rí náà nìyẹn.
Yes. Good. Èmi náà mọ̀ pé kò ní choice, ó máa kó sí trap wa. Nǹkan tá a fẹ́ gangan ló ṣẹlẹ̀ yẹn, nice job there.
So kí wàá ní 411?
Nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé sórí irú iṣẹ́ eléyìí kò ń ṣiṣẹ́ tá a máa rush lé lórí. Mo sọ fún ẹ, according to gbogbo research tí mo ṣe lórí ẹni yìí, ó gbé dání dáadáa, ó wà lọ́wọ́ ẹ̀ gan. So a ní láti rush ká lè rí nǹkan gidi gbé bọ́lẹ̀. A ní láti rush rárá.
So nǹkan tó ń try láti sọ fún mi nísìnyí pé mo máa mú bí boyfriend mi.
Yes, something like that. Ṣùgbọ́n tó pọ̀ jù bẹ́ẹ̀ lọ because irú iṣẹ́ eléyìí tó marry la máa ń pè. Yes.
But
Nothing like but. All you have to do is follow my instruction, okay?
Alright.
Good girl. Welcome, darling.
Ọ̀rẹ́ mi o.
All right, okay, sorry, baby.
Sórí bọ̀bọ̀ tó ní kí n lọ bá yẹn, olórí burúkú ni o.
Kí ló ṣe?
Ó ní believe pé ẹ̀mẹ́rin ló ṣe mí mọ́jú. Yeah, ìgbà tí mo tẹ̀ tún dress up pé kí n tún máa bọ̀, bẹ́ẹ̀ ló ń fà mí pé ká tún ṣe nǹkan sí i. Mo ní láti pretend fún pé inú ń ro mí ni.
Ó mọ̀ pé mo ti já ẹ̀gbọ́n rẹ̀ kò ti understand jù báyìí lọ. Ara àwọn nǹkan tí èèyàn máa ní láti go through nípa iṣẹ́ wa tá à ń ṣe nìyẹn. Hmm? It's one of those things.
Mo tó ń rìn ti pọ̀ jù.
Má ìrò rárá, don't worry, you'll be fine, okay? Èyí tó ṣe kókó ń bẹ̀, báwo ni ṣó fún ẹ lówó? Èló ló fún ẹ?
Wo, cash ló fún mi o.
Hello.
Ó fún mi ní 120.
120 for one night.
Yeah.
Kò bad. But try. Pẹ̀lẹ́ darling, ah, èló ló wá yọ ń bẹ̀?
Mo yọ 5,000, mo fi gbé cab wálé.
That's good. Yeah, wọnú ilé lọ kó lọ ṣáwà, ṣùgbọ́n má rí má bẹ pípẹ́ oúnjẹ tó máa jẹ, okay?
Ó ṣé, mo tiẹ̀ ní ìdẹ torí gbogbo style tí mi ṣe rí láyé mi bẹ́ẹ̀ òun ló gbé mi ṣe.
Má worry, you'll be fine, okay?
Ọlọ́gbọ́n méjì ń ta ẹnìkan ni ó jẹ́, ẹnìkan ló jẹ́ gbá. Ìrírí ẹni ní sọ ní ìjọba ọ̀. Ta ló pé ta ló ta ẹ wá wọ́pọ̀lọ́.
Ah ah, baby, kó máa bá mi jẹ́ ń bẹ̀ ni. Ah ah, bó ló bá mi rà wá? Mi ò dẹ̀ ra fún.
Darling, ṣé bí mi ni mo lọ bẹ̀rẹ̀ wá? But o mọ bí tí mo ti rá apple yìí wá. O mọ kí ni ìrìn àjò tí apple yìí ti rìn kó tó dọ́wọ́ ẹ̀. Why tó ṣe fẹ́ kí n bẹ̀ jẹ́ ń bẹ̀?
But mo trust ẹ náà. O ò lè hurt mi, kò sí nǹkan tó fẹ́ fi mí ṣe.
No, trust nobody. O gbọ́dọ̀ fi nǹkan yẹn kọ́ra látọ̀dọ̀ mi. Lesson tí mo fẹ́ fàyọ gangan bẹ́ẹ̀ nìyẹn. Let me tell you something. Anytime tí anybody in anywhere bá ra anything fún ẹ, yálà nǹkan jíjẹ nàbí nǹkan mímu, ẹni yẹn láti mu nínú ẹ̀, or jẹ nínú ẹ̀, or kẹjọ jẹ. Má ever dá jẹ anything téèyàn bá rà wá fún ẹ tí ò ṣojú ẹ. Tí o bá ti fẹ́ kọ́ poison ẹ. Do you get what I'm saying?
So èmi ò rú lọ sí gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn rárá o. Wow, ó ti lọ́pọlọ jù. That's why I love you.
Thank you, darling.
You are a genius.
Tó ṣe yẹ kó rí nìyẹn.
O gbọ́dọ̀ jẹ́ kí orí ẹ máa ṣe kíni. Orí ẹ gbọ́dọ̀ máa yọná. Now let me eat.
Okay.
Mm.
Ìtújọ yẹn náà ti tó. Ah ah. Ayé ẹ̀mẹ́dẹ̀ máa fi opportunity yẹn jẹ gbogbo apple mi tán.
Anyway, no, nǹkan tí mo fẹ́ fàyọ, mo ti prove it already.
Thank you, baby. I love you.
I love you too, baby.
Ẹ àgbà náà.
Baby, o mọ bí inú mi ṣe dùn pé o wà nígbèésí ayé mi. You don't know how happy I am having you in my life. Hmm?
Ṣé kò kì í ṣe ń pẹ́ ń tán mi?
Tán ẹ kẹ̀, come on. Tí n bá tàn ẹ́, mo tanra mi nìyẹn. Tí n bá tàn ẹ́, mo tàn ẹlẹ́dàá mi nìyẹn. Mi ò lè tàn ẹ́ láéláé. Now, baby, I want you to tell me. Ìparí ọ̀sẹ̀ mi là wáyé. Gẹ́gẹ́ bí mo ṣe pinnu pé ọ̀sẹ̀ẹ̀sẹ̀ ni màá máa ṣe nǹkan tuntun tuntun nígbèésí ayé ẹ̀. It's the end of this week. Kí ni nǹkan tó fẹ́?
Ẹ wo, ẹ ti ń bà mí jẹ́ jù.
Oh my God.
Ìgbà wo lẹ ṣe ṣe shopping fún mi ní last week? Again, ẹ tún ní pé kí ni mo fẹ́ ní week yìí.
Oh God. Mi ò tí ì ṣe nǹkan kan. Mi ò tí ì ṣe nǹkan kan fún ẹ rárá. You don't know how important you are in my life. Nǹkan tó máa ń dùn mí nínú ni láti dùn ẹ́ nú. Àfi tó bá fẹ́ bà mí nú jẹ́ nìkan ló máa ní kí n má dùn ẹ́ nú. Oh yes. So nǹkan tó máa dùn mọ́ mi nínú ni pé kí n continue láti máa ṣe nǹkan tuntun tuntun fún ẹ lọ́sẹ̀ẹsẹ̀. So please just tell me what you want. Come on, you know I love you. You're my baby. Next week kò bẹ̀rẹ̀ sí ní ìrọ̀lẹ́. Upper week kò bẹ̀rẹ̀ sí ní ìrọ̀lẹ́. Bó mo ṣe máa máa rò ó nìyẹn. Come on, kí ni nǹkan tó fẹ́ week yìí?
Oh, bí a kà tún change wardrobe.
Just that.
For now, that's okay.
Then consider it done. Anything for my baby.
Ẹ ṣé sá.
Oh, ṣe tí you see, o tún ní ẹ ṣe. Mo ní kó stop ẹ yìí. Come on, feel free. Ìyẹn ò túmọ̀ sí pé wọ́n disrespect me.
Ẹ mọ̀ pé jù mí lọ.
Àwọn mọ̀ pé ojú mi lọ. Lo oh, come on. Pẹ̀lẹ́, mo rò pé gbogbo nǹkan tára ló láì ṣá.
Uh-uh. Hey, like is just an understatement. Mo love ẹ.
Fantastic. Ẹ ṣé.
Thank you.
You're welcome. Jẹ́ kí mi ṣáà, okay?
Okay.
Kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe?
Mo fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ yín. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo oore tẹ́ ṣe nínú ayé mi. In fact, látìgbà tí mo ti gbọ́jú láyé mi, mi ò rí ọkùnrin tó treat me so nice báyìí rí. Ah, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ládùúrú gbogbo oore tẹ́ ṣe fún mi. Ah, ah, ẹ wò, lágbára Ọlọ́run, ní agbára Ọlọ́run, ní orúkọ ẹ̀jẹ̀ Jésù. Ah, Ọlọ́run á túbọ̀ máa bless yín.
Àmín.
Àpò yín ò ní gbẹ lágbára Ọlọ́run.
Àmín.
Owó ńlá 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 báyìí, contract ńlá báyìí lè máa máa rí lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Èṣù máa níyàwó ìkókó oníṣẹ́ wa lágbára Ọlọ́run.
Àmín, àmín. Darling.
Thank you so much.
It's okay, it's okay.
Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín.
You're gonna make me cry. You're gonna make me cry. Má sunkún mọ́, jọ̀ọ́ now, jọ̀ọ́. It's okay, mo kí n fẹ́ kó máa sunkún. Ọlọ́run ti gbọ́ gbogbo àdúrà ẹ̀. Èèyàn lè súnmọ́ Ọlọ́run bí wọ́n ṣe súnmọ́ Ọlọ́run kó má gbàdúrà tó bá fomijé ṣe. So yeah, it's okay. Thank you for praying for me. Please stop crying.
Oh, thank
O ti fẹ́ kí èmi náà máa sunkún.
you.
I love you so much.
I love you too.
It's okay. Let me shower. Don't worry.
Oh, thank you.
So I must
Thank you so much. Oh, thank you. Thank you. Irú wàhálà wo ni mo wá kóra mi sí báyìí? Jide is taking this thing too far. Àṣé òótọ́ lọ̀rọ̀ àwọn àgbà tó ní ọgbọ́n ta fi ń kọ́lé kò tó ìta máa fi gbé nínú ẹ̀.
Ah.
Kí ló ṣẹlẹ̀? Kí ni nǹkan tó ń ṣe mí báyìí? O ò tí ì change. Mo expect ẹ kó wá bá mi lókè. Èmi ti wẹ̀, mo ti change. Kí ló ṣe wọ̀? Are you okay?
Mo wà okay.
Kí ló ṣẹlẹ̀?
Kò kàn tí wù mí kí n relax ni torí oorun ò tí kùn mí.
Oorun tí kùn ẹ́. All right. Èmi máa kùn ẹ́ lórun sìn.
How?
By asking you to please marry me.
No, no. Not so soon.
Are you giving me no for an answer?
Oh my God. Ó gbá kí ni?
But Desire, kílé tó ṣe ń sọ̀rọ̀ báyìí?
Báwo ni mo ṣe ń sọ̀rọ̀? Nǹkan tí mo ń gbìyànjú àti sọ fún ẹ ni pé o mọ̀ pé tó ṣe fún ẹ ní ring yẹn sì tó ti reject ẹ yẹn, nǹkan tó máa wà nínú brain ẹ ni pé o love òun nìyẹn. And for this you have done, ó possible kí iṣẹ́ yẹn já, ó dẹ̀ máa dùn mí gan. Come on, a ní láti lówó, man. We're talking about money. Kí ló ń ṣe ẹ́ náà? Wake up.
But Desire, why tó yẹ máa ní pé kí n gba ring lọ́wọ́ ọkùnrin èmi? Ah ah, why tó yẹ máa ní pé kí n gba ring lọ́wọ́ ọkùnrin èmi tó dẹ̀ mọ̀ bí mo ṣe love ẹ? You know I love you so much, Desire.
You know I love you too. I love you. Now, darling, you need to go back there and tell him pé o kàn ń ṣeré ni, o fẹ́ fi mọ̀ bóyá ó mean ẹ̀ lóòótọ́, o fẹ́ fi mọ̀ bóyá ó truly love ẹ lóòótọ́. Then you accept it. Yes.
Desire.
That's my name. Desire, ìmọ̀ tó ṣàgbà ọgbọ́n. My regards to him. I love you. I love you. I love you. I love you. Now go. Come on, darling. Come on. We need money.
Ṣé ìfẹ́ la máa pè yín náà àbí ìfẹ́ kọ́?
Come on. It's matter of money now. We ain't talking about love. Come on.
Àwọn lọ́kùyẹ kan fira wọn fi
Please. Come on, darling. Come on.
Baby.
díra wọn kẹlẹ́dàá mi máa jẹ̀rí
Baby, I'm sorry, baby.
Why are you sorry? Just tell me why you sorry. Kí ló dé?
tòótọ́ ni.
Kí ló dé tó ṣe bẹ́ẹ̀ fún mi? Jọ, ṣé o love mi tó level yẹn ni?
I love you so much, tó dẹ̀ mọ̀. Ọmọ ó bá mi lójijì ni. So, mo ń ṣe láti rò bóyá ṣo mean ẹ̀ ni àbí o kàn ń mú mi ṣeré ni.
O mò ń tàn ẹ́. Màá fi irú nǹkan bẹ́ẹ̀ yẹn tàn ẹ́ dé level tí mo yọ ring. Ẹ́ gbogbo nǹkan tó ń sọ yẹn ń bí mi nínú náà. It's really upsetting me. Oh, upset me gan.
Oh, baby, baby, don't do this to me, baby.
I'm not, please, just please.
You know how much I love you. Ṣó ti ń bínú ni? Baby, ó dẹ̀ mọ̀. Ó mọ̀ pé mi ò lẹ́nìbọ̀dì àfiwọ́ nìkan. Tell me, where should I start from? Baby, you can't do this to me. I'm so sorry.
No, it's okay. It's okay. It's okay. It's okay.
So sorry.
You like it. You like máa sunkún. Ó mọ̀ pé
I'm sorry.
stop crying.
I'm sorry.
Ó máa da àwọn méjìlá bẹ̀rẹ̀ sí ní sunkún nísìnyí. You don't have to cry. Me, I just don't.
Baby, I do. I do. I do. I'm ready to be with you for the rest of my life. I'm ready to love you forever. I do, I do, I do.
It's okay.
Oh, mo understand. Mo understand ẹ, but there is something about that guy. Kò wá straight rárá. O ò lè believe pé gbà mí tó bá bá mi sọ̀rọ̀ báyìí, Hausa ló máa fi bá mi sọ̀rọ̀. Tó bá dẹ̀ pè mí gbà mí báyìí, Yorùbá ló máa fi bá mi sọ̀rọ̀. But with the look of things, bọ̀bọ́ yẹn wà okay, ó ṣe é rí mọ́yàn, ó máa ń gbé mọ́tò oríṣiríṣi wá, ó dẹ̀ ń wọṣọ tó dáa. Mi ò fẹ́ kó jẹ́ pé ìkan lára àwọn guys tó jẹ́ pé wọ́n ń gba clean yẹn, tàbí kó jẹ́ pé irọ́ lòun náà ń tà.
Sórí nǹkan tẹ̀mí ń sọ ni kí wọ́n try láti understand. Àwọn Yorùbá wọ́n ní ìsúnmọ́ ni lèèyàn máa ń mọ̀ ṣe ẹni tó bá súnmọ́ yàn ó lè mọ́rú èèyàn tó jẹ́ náà. You need to get close to that guy. You know? Try láti jẹ́ kí bọ̀bọ́ yẹn mú ẹ lọ́rẹ̀ẹ́ nígbà tó ti jẹ́ pé fúnra rẹ̀ ló ṣàfẹ́ clean mọ́ yẹn. Tó bá súnmọ́ gangan ló máa mọ̀. Number one pé ṣé Yorùbá ni àbí Haúsá ni. Nínú ẹ̀ ló máa ti mọ̀ bóyá àwọn mọ́tò tó ń gangan gbé wá, bóyá kàn Ferrari ẹ̀ ni, bóyá nǹkan ló ní. Inú ẹ̀ ló máa ti mọ̀ bóyá ṣé bọ̀bọ́ yìí gangan ṣé original ni, ṣé follow come ni àbí fake. Then tó bá dẹ̀ ti jẹ́ original, wá dẹ̀ lè ná ṣẹ́ fèmí, ó yí ẹ̀ náà.
O ò lè believe pé mi ò rọ̀rọ̀ yìí lọ síbi tó rò lọ. Torí ẹ̀ lọ ṣe ń sọ pé ó máa dà kí èèyàn máa fọgbọ́n lọ́gbọ́n ṣọgbọ́n.
Of course now, ó mọ̀ pé mi gangan lọ́gbọ́n náà, ó yẹ kó yí ẹ.
So lọ́rọ̀ tó sọ, máa súnmọ́ bọ̀bọ̀ yẹn. Èmi náà máa farabalẹ̀, máa wo irú èèyàn tó jẹ́. Tó bá dẹ̀ jẹ́ pé tòótọ́ ni, màá ná ṣẹ́ yẹn wá báyìí.
Ẹ àtọ́ bá ti lè confirm, èmi náà ló máa taṣẹ́ yẹn fún un.
Of course, mi ì lẹ́lòmíì náà, ó yẹ kó mọ̀ pé iṣẹ́ tiẹ̀ ni ẹ̀. Na your way now.
Of course, wàá gba ìpàdé mi. Jẹ́ kí n fún ẹ ní nǹkan tó fẹ́ mu.
Bàbá mi, ṣe wọn pa ti pẹ́nu game yìí?
Yeah.
Ẹ lè kọ́ mi dáadáa and I understand the game very well. Ọmọ tí mo mú wá yìí, Material ni o. N lè fún yín lófo, ṣé mo bẹ́ẹ̀? Material lọmọ yìí.
Michael, kò ń ṣe pé mi ò believe ẹ. Lára àwọn ọmọ tí mo train, mo mọ̀ pé wọn náà smart dáadáa. Wọ́n ṣe rí irú àwọn ọmọ báyìí. Ṣé lẹ́yìn sìn tí n bá ní òkè ó yá wọnú ayé èèyàn kan lọ? Jẹ́ ká ṣe báyìí, jẹ́ ká ṣe báyìí kí nǹkan báyìí lè jáde. Ṣé lẹ́yìn ò ní débẹ̀ kó máa lọ ṣe loving you?
Láíláí, kò jọ, kò ń ṣe ọmọ tí ò ń sọ yìí. Eléyìí já gan sa.
For real.
Yeah, for real. Ìwọ náà sọ̀rọ̀, ah ah.
Mo ní kí n má ṣáájú ẹlẹ́dẹ̀pẹ̀dẹ̀ ni. Àmọ́ nǹkan ẹyọ kan tí mo mọ̀ tó dá mi lójú ni pé láti ọjọ́ tí wọ́n ti bí mi tí mo ti gbọ́njú, mo lè ka iye òótọ́ tí mo ti sọ. Àmọ́ mi ò lè mọye irọ́ tí mo ti pa. Torí mo understand game yìí dáadáa. I just need someone like you láti carry me along. Torí èmi náà fẹ́ dolówó.
Mo like àwọn lines ẹ̀ yẹn. Okay. Ma?
What's up?
Ah, darling.
This way. Ìjọba mo fẹ́ rí.
Okay, guys, I'm coming, please. Eh? I got fún mi ní 2 minutes.
Wá. Ta làwọn?
Ah, oh, mo Michael ni.
Mo mọ Michael, but ta ni lady yẹn?
Come on. Ara àwọn student tó mú wá náà ni. Ó fẹ́ kákọ̀ ọjà náà ni kó lè mọ bó ṣe ń lọ. Yeah. Oh yeah now.
Anyway, wo bọ̀bọ́ yẹn ti ń ṣe dáadáa o.
Okay.
Yeah, ìfẹ́ yẹn ti ń rúbọ lójú gidi gan. So now, wọ́n á ní kí n béèrè kí ni next format.
Nǹkan tá a fẹ́ náà ló ń ṣẹlẹ̀ anyway. Bí fẹ́ yẹn ṣe ń rúbọ lójú yẹn ọ̀dà. Oyún ni next 4 months tá a máa fún.
Ah, báwo ló ṣe máa ń ronú báyìí? Ó ṣe máa ní kí n lọ lóyún fún oyún màlà máa ń sọ̀rọ̀ ẹ̀.
My darling, o ní láti lóyún fún un. But ó máa pretend bíi pé o lóyún. Yes.
Báwo la yẹ máa ṣe yẹn?
Ìwọ má worry now. Nínú géèmù yìí, a ní doctor, a ní lawyer, a ní ọlọ́pàá, kò sí nǹkan tá a fẹ́ ṣe tá à ní ṣe.
Ah, ọ̀pọ̀lọpọ̀. Ìwọ ó wá ti rí tí mo respect ẹ lọ́jọ́kọjọ́.
Ó yí ẹ now.
Wo mọ̀ kan, jẹ́ kí èmi tètè máa lọ.
Kí lè dé? Wáyé tó fẹ́ máa tètè lọ? Dúró kó bá mi ṣeré díẹ̀ náà kí n kàn fi sáré dá wọn lóhùn.
Ah, mi ò ní lè wọlé. Wo ó ti jáde kó tó dé. Jẹ́ kí èmi sáré padà sílé.
All right, ìyàwó ilé, nothing do you now.
Ọkọ mi, result mo bá bọ̀ láti hospital lélẹ̀.
Wow! You're 8 weeks pregnant. Nǹkan ìdùnnú ni. Kí ló dé tó ń banújẹ́? Nǹkan tèmi ti ń dúró dè ní gbèsè ayé mi lélẹ́yìí. Ìdùnnú tèmi ti ń wá láyé mi lọ́lọ́run fún mi yìí náà. Ah! Kí ló wá ṣe wọ?
I'm scared
Of what?
because mi ò fẹ́ àwọn ọmọ mi fún ìyà jẹ rárá. I want his or her life to be secured.
My dear, first and foremost, easy ni ọkùnrin lọmọ ti tèmi. Ṣé wàá rí látìgbà tí mo ti gbọ́njú tí mo ti ń ṣiṣẹ́ owó ni mo ti ń secure life àwọn ọmọ tí máa bí láyé. So fi ọkàn ẹ balẹ̀. His life is secured. Ó ti ní future, okay? So fi ọkàn ara ẹ balẹ̀.
Are you sure? Torí mi fẹ́ kí ìyà jẹ o. Ìyà tèmi ìyá wọn jẹ mi tiẹ̀ fẹ́ kọ́ experience ẹ̀ rárá rárá.
Ṣé bọ́mọ tèmi náà ni? Relax.
Please.
Kò sí nǹkan tó máa ṣe. Eléyìí o, ó ti ní future. Màá dẹ̀ prove ẹ̀ fún ẹ very soon. Yes.
Thank you so much.
Cheers, baby. You're welcome.
Baby.
Yes, darling.
Ṣé mo pé ẹ sọ kankan fún mi rí nípa àwọn parents yẹn?
Oh.
Yeah. The only thing tẹ́ kàn sọ fún mi ni pé ẹ̀yin nìkan ló bí.
Yeah, you're right. Kò sí much náà. Kò sí. Daddy mi ti kú.
Wow.
Ìyẹn ti pẹ́ pàpà. Èmi àti mọ́mí nìkan là ń gbé Dublin kémi tó wá sí Nàìjíríà ń bí. That's all.
Mi ò lè wait láti meet mommy. As in, I can't wait to meet my mother-in-law. Mi ò lè wait.
Anyway, plan tí mo ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ni wípé máa prepare papers ẹ̀, máa gba visa fún àjọ ń padà lọ tí bá ti ń lọ ni.
Wow, thank you.
Yes, because she can't wait to meet you too.
How?
Ah, I told her a lot about you.
Wow, that's so good of you, baby.
Yes, you're welcome, darling.
Thank you.
Jìlọ, ẹ káàsán, ẹ ṣe wà okay. Mo wà okay. Ẹ̀yin ńkọ́? A dúpẹ́ fọlọ́run. Ẹ mo fẹ́ ká ríra ni. Mo fẹ́ ṣe àtúnṣe kan nínú will mi. Yes, exactly. All right then. Ẹ ṣé gan. Màá pè yín then. Ẹ ṣé, all right.
Ah, sir, àwọn document ẹ ní kí n prepare yẹn náà ni mo kó wá, sir.
Yeah, Jùlọ. Good.
Sir, bá ṣe jọ ń sọ̀rọ̀ lọ lórí phone tí mò ń sọ àwọn kan. Ah, being a lawyer and a legal adviser, sir, mo wò pé bóyá kí beneficiary yẹn kó jẹ́ ti.
Lawyer, you don't have the right to tell me who the beneficiary of my properties is. Okay, mi ò ní gbà yẹn. N tèmi fẹ́ ni mo sọ yẹn. Èmi mo ní àwọn properties. So èmi náà ni mo mọ ẹni tó wù mí kí n fún. I stand on my point. The unborn child tó wà nínú ìyàwó mi, òun ni mo fẹ́ kó ní gbogbo properties mi.
Well, sir, èmi sì rò pé kí n lè advice yín lórí ẹni tí.
Lọ́ọ̀yà, ẹ̀yin mọ law, èmi náà kàwé, orí mi pé law nìkan ni mi ò mọ̀. Ṣé ti understand? So ẹ jẹ́ ká filẹ̀. Just give me the documents to sign.
Tó bá jẹ́ bẹ́ẹ̀ ṣe fẹ́ ni, sir, no problem.
Thank you very much. Nǹkan tí òye yín ó pọ̀ gan.
As in, I still can't believe this.
You have to believe it. Because ó ń ṣẹlẹ̀ gangan ní lóòótọ́, kò kí ń ṣàlà. Okay?
So, guy yóò will gbogbo property ẹ̀ fún mi.
Of course.
Ha!
Nǹkan tí wọ́n ń pè ní game nìyẹn. Tí èèyàn bá ti lè kó sínú trap yẹn, èèyàn kì í bọ́lẹ̀ ńbẹ̀. Tó ṣe rí gangan nìyẹn, kò kí ń ṣoògùn. Kíní yìí ni ọpọlọ ni na me now, you know. Ah, gbogbo document yẹn pé lóòótọ́. That's good. Good job, darling.
Yeah.
Ṣọmọ next thing sìn. Now, the next thing is you have to murder him. Yes.
What?
Yes, you have to murder him.
Oh, Desire, Desire, ó ṣe máa ń gbé kí n tún pààyàn again.
My darling, má worry this time, mo máa help ẹ. Bá ṣe máa ṣe wọ, má worry, Ọlọ́run máa kọ́ wa, okay? Má bójú jẹ́ now. Be a strong woman, okay? I'm here for you. A máa lówó, a máa wà okay. Torí iṣẹ́ ilé tó ṣe yìí, òun ló ń pè ní Oziba. Oziba!
I trust you.
Ó yí ẹ náà.
Wọ́n ní wọlé gbọ́n ra wọ̀. Ẹ rò pé mi ò pé. Ẹ rò pé mo ò mọ gbogbo nǹkan tẹ̀ ń ṣe. Ẹ mọ̀ mí ni. Ká ibẹ̀ wá mọ̀ mí ni. Ẹ̀yin bá mi dánwó ẹ̀ wò. Bẹ́ẹ̀ ni, bàbá rùn ẹ̀ lọ́wọ́. Màá sọ owó èèyàn tí mo jẹ́ fún ẹ. Bẹ́ẹ̀ ni, èmi ni òye. Àgbàgbá mi nìgangan ṣe ṣùkẹ́ ìrìmọ̀ kalẹ̀. Èmi tí mo tẹ ẹni ọkú. Mo tẹ ẹ̀rà ẹ̀ fún ẹ yọwọ́ sí mọ̀. Èmi òye. Mo ṣàgbá ọgbọ́n àti wọ́ ìmọ̀. Elédùmarè nìkan ló jù mí lọ.
Tó bá wá rí bẹ́ẹ̀, mi náà jẹ́ kó mọ̀ pé nínú orí lọ́gbọ́n gbé, nínú orí mi gangan lọ́gbọ́n gbé. Odòkù, odòkù, odòkù ìmọ̀ wà, àyà mi gangan báyìí òun làfi òye. Yes, kò sẹ́ni tó lè defeat mi.
Màá wá jẹ́ kó mọ̀ pé inú ilé mi ló wà. Ó lè ní lọ. Bẹ́ẹ̀ ni mo sọ.
Alálẹ́lẹ́ ní àbíràn. Ṣé bí mo ṣe máa máa bá lọ nìyí? Come to think of it, Jídé ò deserve gbogbo nǹkan tí mò ń ṣe fún yìí. Oh, he is kind, caring, loving, God-fearing. He is even rich and handsome.
Star girl. Why? Why are you putting him through all this? Why? Baby, ó ti pẹ́, ó ti pẹ́ jù látàárọ̀.
Wo baby, bó ṣe pè mí náà ni mò ń rush bọ̀. Èyí tó ṣe kókó ni pé ewu ló lò náà oògùn yẹn.
The same thing tó fún mi náà ni mo lò.
No, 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 no. Yellow kan wà tó ti wà lọ́wọ́ ẹ tẹ́lẹ̀, mo ṣàlàyé fún ẹ pé ó ní bá ṣe máa máa lò yẹn o. The white one tí mo fún ẹ ni mo ní kò lò. Ṣé òun ló lò?
Yellow yẹn ni mo lò.
Ah! Ó ti kó bá wa. Oògùn oorun nìyẹn náà, ó kàn máa sùn fún hours tó pọ̀ ni.
Darling.
Yes, baby.
Hi.
Pẹ̀lẹ́, ó ti sweat gan.
Darling. Is this a person or a pillar?
It's a pillar. Pillar ni.
Òun bá lò sọ pillar wà ń bẹ̀ yẹn ni.
Wọ́n ló notice pillar wà ń bẹ̀.
Ẹ mọ̀ pé pillar wà ń bẹ̀ yẹn.
O notice ni.
Tẹ̀sẹ̀ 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 tẹ̀sẹ̀. Go down. Glass. Be strong. Be strong. Ṣaṣọ pé kò sẹ́ni bọ̀dì nílẹ̀. A máa yí mọ́ dúfẹ́ ni.
Ọládé. Jídé o.
Okùn okùn, a ní ìdókun. Jẹ́ ká lọ. Jẹ́ ká lọ.
Rọra o, rọra o. Rọra o.
Kí ló dé tó ń ṣe àpá náà?
Ṣé kò ṣáà ní jí mọ́ ṣá?
Tàbá ti wé tán sí, tó bá ti di òru, a máa lọ sọ́nù. Mo ṣàwọn àpótí.
Ah. Oh. Jídé.
Wait, what's the meaning of that? Orúkọ mi ni Desire. Èmi lọmọ tí ò gọ̀ tó ń pe ẹni tó gọ̀ ránṣẹ́. Irọ́ lèmi ń tà tí mo fi ń jẹun, àtúrọ́tà ni mí. Láti ọdún tí mo ti wá ń pa irọ́ tèmi o, mo máa ń parọ́ gba yìí ni. Mi ò tí ì parọ́ kí n tẹ́rí. Ẹ wo, èmi gangan ló yẹ kó máa pè ní ọgbọ́n, ìmọ̀ àti òye tó kó sínú ọmọ ẹ̀dá ènìyàn tí wọ́n fi máa ń sọ pé èèyàn lọ́gbọ́n, ó ní ìmọ̀, ó dẹ̀ tún ní òye.
Life is so full of ups and downs, and whatever it serves you, ó ti di dandan kó lò bẹ́ẹ̀. Ọmọ kékeré ló lọ́gbọ́n, àgbà ló nímọ̀, arúgbó kùjẹ́kùjẹ́ ló lóye. Star girl lórúkọ mi, aka ọgbọ́n. Àmọ́ bí mo ṣe gbọ́n tó, mo gbà fún ìmọ̀, torí ìmọ̀ ló ṣàgbà ọgbọ́n.
Igi etí odò ló mọ èdè àwọn ẹja.
Ajé ògúngúlú sọ, mo gbá ẹ mú o.
Ṣẹ̀ráyé wọn méjèèjì wọ́n ra wọn ẹ̀ wọ́n mọ ara
Ajé, mo gbá ẹ mú o. Darling,
Yeah, baby.
wọn ní ọ́.
now a ní láti gbàdúrà ká tó máa tẹ̀síwájú.
Kò sẹ́ṣọ́ ta lè ṣe fún ajá.
Ìwọ Ọlọ́run ọba, àwa fẹ́ kúrò nílùú yìí nísìnyí.
Àwòrán pé máa ní ikú wá dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ ṣẹ́rí ara
Ìwọ Ọlọ́run ọba ti ṣiṣẹ́ àti lówó, a fẹ́ lọ sí ìlú bòmí. Ìwọ Ọlọ́run, gbogbo ìlú tá a bá máa lọ náà, jẹ́ ká tó bá mugun wa pàdé Ọlọ́run.
Àmín.
Jẹ́ ká pàdé àwọn tó tún máa kó sí wa lọ́wọ́.
Àmín.
Iṣẹ́ ilé ìlà wa fẹ́ máa ṣe tá a fẹ́ fi sustain Ọlọ́run ọba.
Iṣẹ́ ìjẹ́ kó rọrùn fún Ọlọ́run.
Àmín.
Bó ṣe máa jẹ́ nìyẹn o.
Ó dẹ̀ ti ń jẹ́ bẹ́ẹ̀.
Ó dẹ̀ ti ń jẹ́ bẹ́ẹ̀. I'm happy for you, my darling.
I'm happy for you too, baby.
My darling, let's move. Let's move.
Okay.
Let's baby.
Kí ló ṣe?
I don't know.
Kí ló ṣe?
I don't know where to look mo rush drink yẹn ni.
Èdè ìwọ náà kàn ń tẹ bá ti rí nǹkan tó dùn bẹ́ẹ̀ màmá wọn. Ah, baby, kí ló ṣe? Ah, baby. Ah, baby, baby, má dẹ́rù bà mí now. Stop. Baby, are you okay?
Baby.
Eh?
Ó ní láti mú kí mọ́tò. We place hospital. Hospital. Oh, I'm much weak. Baby. Oh. My God, my God, my God. What's going on? Kí ló ṣe fún mi? Kí ni mo mú last?
Baby.
Bọ́lá ti get the drink.
Ah, ah, mo rà náà ni. Baby, mo gbà fún ẹ o. Ọ̀gá lọ̀gá máa máa jẹ́ lọ́jọ́ kọjọ́. No, you are just too talented. Ah, èèyàn ni ẹ jọ.
Ọmọ ọ̀pọ̀lọpọ̀ làwọn méjèèjì. Bọ̀ ó gbà pé mi lọ̀gá ẹ̀ náà.
Tipẹ́tipẹ́, like way way back.
That's my baby, ọmọ. No time. A gbọ́dọ̀ mọ̀ tán kójú wa lè máa ṣá prapra.
Ó tẹ̀ tí ń ṣá already.
How come? How come?
Ẹni tó gbọ́n tó lẹ́nìkan ò gbọ́n, bàbá òmùgọ̀ ni.
Sórí kìíní tó wà lọ́wọ́ ẹ̀ yìí, tó bá ti lè lò pẹ́rẹ́, kò sí májèlé náà. Níbo ló ti ń gbé bọ̀? Kò sí májèlé kí májèlé tó lè jẹ, kò lè ṣe nǹkan kan fún ẹ. Anti poison ló ń pè é.
Àǹtí, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín because this means a lot to me. God bless you. Ẹ ṣé.
You are welcome.
Ẹ ṣé gan. Ọgbọ́n kì í ṣe tẹnìkan. Ọgbọ́n pínyà bí ọ̀nà ni. Tọ́lọ́gbọ́n méjì bá pàdé, èèyàn kan ló máa ń win.
Why do you do this to me? But I truly love you.
Shut up! Love? Jọ sọ fún mi, kí ló mọ̀ nípa love? Oh, ìwọ love èmi lórí kí ló máa bá lágbájá àti tàmẹ̀dò lájọṣepọ̀. You are a stinking bastard. Èmi ò mọ̀ anything nípa love. Oh, ó ti jẹ́. Now let me tell you my real story. Sórí tí mo sọ fún ẹgbà yẹn, abala fake ni. Wọn ò fi love kọ́ mi. Èmi ò mọ̀ pa love. Love.
Ìràwọ̀ kẹ́ káròdù kásùn èmi lára lè mú kọ́lé rẹ̀ yẹn látàárọ̀.
Gbàgbé má bínú, tètè rí ẹyin sísè ni.
Ọ̀rẹ́ yìí sísè.
Bẹ́ẹ̀ ni.
Lọ́dọ̀ ìhàn yíbo tí mẹ́lẹ́gbẹ̀ẹ́ ẹ̀ ní.
Ẹ ò sí ṣọ́ọ̀bù.
Ìsàkàlọ̀ kàlọ̀ kàlọ̀. Wọ́n ti gbọ́ pẹ́pẹ́ ìràwọ̀ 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 ìràwọ̀.
Má bínú sọ.
Ẹyin àti òróró rà. Sọ̀rí ẹyin àtòróró yìí, ìwọ náà ni mo fẹ́ lóko.
Èmi.
Ìwọ. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ọ á bọ́ sí bẹ́ẹ̀dì, ọ bọ́ ẹ̀wù ẹ, ọ bọ́ ṣòkòtò ẹ, ọ sùn sílẹ̀. Sọ̀rọ̀ ẹyin àtòróró yìí, òní mi kọ́ lò. Sóti yọ, kí n ṣẹ̀ṣẹ̀ tó wá jábàálẹ̀ ẹ.
Ah, Big Daddy, má ṣe báyìí fún mi, ẹ jọ̀ọ́.
Mo máa fẹ́ bọ́.
Daddy mi lẹ jẹ́.
Ẹ́
Big Daddy, ẹ jọ̀ọ́, ẹ má ṣe báyìí fún mi.
jóná, sọ̀rọ̀ pé láti jọ́ tí bàbá àti ìyá ẹ ti kú, èmi náà ní ń tọ́jú ẹ.
Bẹ́ẹ̀ ni sà, Daddy, Big Daddy.
Ó yá bọ́ sí bẹ́ẹ̀dì. Ó yá bọ́ sí bẹ́ẹ̀dì. Ẹ̀gbọ́n bàbá ẹ ni mo jẹ́ mi sí abẹ́ ẹ o.
Ah, Daddy mi.
Kọ́mọ lọ rè da ìdàkúdà mẹ́ta papọ̀ mọ́ra wọn o.
Big Daddy, ẹ jọ̀ọ́, ẹ má ṣe báyìí fún mi.
Ó yá ní bọ́ sí bẹ́ẹ̀dì.
Daddy, ẹ jọ̀ọ́.
Mo kọ́ bọ́ sí bẹ́ẹ̀dì. Ọ̀fẹ́ kí
Ẹ jọ̀ọ́, Big Daddy.
mo kọ́ bọ́ sọ ẹ. Ọ̀fẹ́ kí n gbé ọ sẹ́pẹ̀ mi.
Big Daddy, ẹ jọ̀ọ́.
Ọ̀yá
Ẹ Daddy mi lè jẹ́ ẹjọ́, ẹjọ́, Big Daddy, ẹjọ́,
Ẹ ìdáyẹ.
ẹjọ́, Big Daddy, ah!
Ìbò wọn náà tí a rí díẹ̀ díẹ̀ ni mo ń ṣe. Ṣé ń dùn ọ ni?
Big Daddy, ẹjọ́, ah! Big Daddy, ẹjọ́, Big Daddy, ẹjọ́, ẹjọ́, yeah!
Ah, Daddy, mo ti ṣe everything tán. Mo fẹ́ gbà yín nímọ̀ràn, ẹ má yẹ ká ṣẹ́yún fún mọ́. Ṣé ọkọ ṣì kéré? Ó dẹ̀ ṣì máa bímọ tó bá dàgbà. Pẹ̀lẹ́ díẹ̀.
Kò sí wàhálà. Sọ ọ sákòótán.
Ah ah, kò sí nǹkan kan, mo ti kọ́ everything.
Kò sí gbànú ẹ mọ́.
Àtọ̀, mo ti kọ́ everything.
Kò sí wàhálà. Máa lọ.
Pẹ̀lẹ́. All right.
Ẹ ṣeun.
Ah, no.
Ẹ ṣeun. Gbádùn ẹlẹ́rìí kèsì ni. Ẹ ṣeun. Ǹlẹ́ rẹ o. Wọ́n wèsì ń pàánù ẹ mọ́. Àbí? Ẹ mọ̀ sọ ká ṣe kínní, àbí? Ọ̀sán lọ. Ẹ̀ẹ́n. Ọ padà wọlé mọ́ o. Àlọ́ lámìlámì làárí. Ẹnìkan ìrábọ̀ ẹ̀. Ọ̀ ní padà dé yìí mọ́.
Dúró, dúró, mo ní kó dúró. Idiot, má fún ẹgbà tí ó gbọ́ dúró. Ó ṣe yá wèrè ni. Ó dáa tó kúrò lẹ́kìn tó dé.
Mo mọ̀ pé mi mò ń
Ó mọ̀, etí ẹ̀ di àbí. Tí bá wà fún ẹ, ìgbọ́, wọ́n ní ìwọ, o tún fẹ́ gba boyfriend Zino. Kí ló ń ṣẹlẹ̀?
Àǹtí Rámọ́tà, ẹ ti ẹ̀ ṣì trek, ẹ gbọ́rọ̀ ẹnu tèmi.
Bẹ́ẹ̀ni sọ̀hún.
Mi ò gbọ́kọ̀ ẹ wo ọkọ Zino lórí mi ò jẹ́ ẹ̀jẹ̀ mi ni mo dúró. Ó dẹ̀ wá bá mi pé fine girl, how are you? Mo dẹ̀ ní pé mo wà okay sir. Wọ́n wá sọ fún mi pé ẹ ṣé mi àti ẹ ṣàlejò máa wọlé wọ̀de. Mo dẹ̀ ní pé mi ò ń ṣerú ọmọ bẹ́ẹ̀ pé and mo mọ̀ pé ẹ̀yin lẹ́ ń fẹ́ Zino, pé mi ò lè fẹ́ yín. Wọ́n wá sọ pé you are a good girl, máa bọ̀ kó hug mi o. Mo dẹ̀ hug wọn.
Irú àṣà pálapàla wo ló fẹ́ máa dánwò lọ́dọ̀ wa iná? Ẹ́
Ẹ má dá lóhùn, ṣojú mi ló ṣe ń lọ mọ́, kódà ó tún fún wọn ní nọ́mbà.
Mi ò gba nọ́mbà o.
Bẹ́ẹ̀ni àǹtí Ramọ́tà. Bẹ́ẹ̀ni. Ṣé ti gbàgbé ẹ̀ ní? Bó ṣe máa ń ṣẹlẹ̀, wọ́n ti máa ń pọ̀ ẹ̀rọ ibẹ̀.
Mo fọlọ́ mo fi ṣẹlẹ́rìí, mo kò sí nǹkan tí mi ṣe lè fi búra sí. Ẹ lọ gbé báìbù kẹgbẹ́ ní ti kẹgbẹ́ kúra wá. Irọ́ làwọn pípù yìí pamọ́ mi, mi ò fún wọn ní nọ́mbà mi, mi ò fún wọn.
Filẹ̀ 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 fún mi. Ó yá, mo fẹ́ rí fóònù ọwọ́ ẹ̀ nísinsìnyí.
Mi ò gba nọ́mbà ẹ, ẹ̀yin ẹ tú ẹ wo.
Ilé àjẹrè tiwa.
Ẹ wá, ẹ wá, kí ló ṣẹlẹ̀ nígbà yìí?
Ẹ ṣe.
Ọjí.
Àṣírí ìyá yín mọ̀yàn, kí ló happen, kí ló ṣẹlẹ̀ níbí?
Ọkọ̀ jẹ́ ṣé sà, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ni wọ́n sọ pé mo gba boyfriend Zino ni, mi ò dẹ̀ gba boyfriend ẹ̀, kò sí nǹkan kan láàrin mi àti wọn. Wọ́n bẹ̀rẹ̀ sí ní fún mi lọ́gàn nípa àwọn máa gba fóònù mi lọ́wọ́ mi.
Fóònù wo, fóònù wo?
Orí ẹ yíṣà. Wọ́n gbà fún mú fọ́nrán ẹ̀ fún mi jọ.
Ọjí, kò sí fóònù kankan bí báyìí.
Èmi ló ṣe báyìí bá. Àwa orí ìyá ẹ yí mú fún mi jáde. Fún mi fọ́nrán ẹ̀ jọ.
Ó ṣèwọ ni o. Ó ṣèwọ ni o.
Irú rọ́bìsì ò nìyẹn. Ẹ kọ́ mo ti wọ́n gbogbo yín. Ẹ má ṣe rọ́bìsì aládùúgbò mi, ẹ kọ́ mo wọ́n ní gan. Ẹ ṣe èrè bá bàdùgbò jẹ fún mi ni. Irú pálapàla wo nìyẹn? Ó yà gbà báyìí tí ẹ jàre. Ó dà pé nǹkan wọ́ nìyẹn.
Ó dẹ̀ fẹ́ máa ó fẹ́ fún máa lọ lóòótọ́.
Ó dà pé ń ṣe èrè.
Wá. Ṣé o mọ̀ jí ni?
Ó dà pé ti ṣe èrè.
Ẹ jẹ́ má kọjá yìí, ẹ jẹ́ torí mo ti lọ, ẹ jẹ́ bọ́ síbi, ẹ jẹ́ kí a lọ, kí a máa tiwa ní. Àwọn fílẹ̀ ni o. Ọlọ́run tó ń bá lọ tí ọmọ ẹ lára báyẹn máa bọ́ sí mi lọ́wọ́. Wo.
Ó yá, wọlé wọlé. Wọlé síbí alpha wá ṣe. Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́ dẹ̀. Pẹ̀lẹ́. Ṣé ó ṣàwà òkè? Báwọn èèyàn ṣe rí nìyẹn o. A ṣáà dúpẹ́ fọ́lọ́run pé wọ́n ò ṣe é lè ṣe. So ibi tèmi ń forí pamọ́ sí lélẹ̀, so kó feel free, pẹ̀lẹ́. Pẹ̀lẹ́ díẹ̀. Tó bá yẹ pé TV ló fẹ́ wò, ó ti get kan tí mò ń sọ. Mo lè níbi tí máa gbé lọ tó máa ti wo TV. Èmi ò kí ń wo TV o. Mi ò dẹ̀ kí ń ka newspaper. Ẹni tójú àtòjú ló ń ka newspaper. Pẹ̀lẹ́, tó bá yẹ pé ọtí ló fẹ́, anything tó bá fẹ́ drink, anything, oúnjẹ, màá bá ẹ get ẹ̀. Pẹ̀lẹ́, kó relax, má bẹ̀rù, ó ti yẹ. Ẹ iṣẹ́ Ọlọ́run ni.
Ẹ̀wọ̀, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Ọlọ́run ló ní gbogbo ọpẹ́ lọ́dọ̀. Pẹ̀lẹ́ díẹ̀.
God bless you, mo really appreciate yín gan.
So jẹ́ n sáré wọlé kí n ṣáwà. Ọgbọ́n díẹ̀, pẹ̀lẹ́, feel free ẹ́. Alright. O ṣé díẹ̀. Alpha, báwo?
Àwọn
Ṣé o ti ṣe tán?
Wọ́n down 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 down. Wọ́n sáré sọ̀rọ̀ kan.
Ah!
Kí ni báwo? Ọ̀gbẹ́ni dáhùn jàre, ìwà rẹ̀ tó máa ṣe tó ní lọ́gìn ni.
Ọkọ ẹjọ́ torí Ọlọ́run, ẹ má ṣe báyìí fún mi.
Jẹ́ ẹ̀ṣọ́ ọkàn jàre.
Ṣé bí mo ṣe sọ pé ẹ thank you so much, I really appreciate. Ẹ dẹ̀ sọ pé you are welcome.
Máa yà ṣòkòtò ẹ o, máa yà ṣòkòtò ẹ o.
Ọkọ jẹ́ má ṣe má ṣe gbogbo.
Máa yà ṣòkòtò ẹ o. Máa dáhùn jàre.
Ẹjọ́
Máa ní ìdílé òpè mi àti máa wọlé. Máa yà ṣe.
Ẹ má ṣe
Máa yà ṣòkòtò. Mo mọ̀ ẹ́ rí àbí. Ọgbẹ́ni dáhùn, máa yà ṣòkòtò ẹ o, máa yà ṣòkòtò ẹ o, máa yà ṣòkòtò ẹ o. Òkè dà pé.
Ọkú.
Máa wo, máa wo, máa wo, máa tí gbogbo ẹni máa wo, máa gún ìfún ẹ̀dá.
Ẹ wò máa Ẹ má wọrí. Ẹ wọ another step, máa fún yín lóríṣiríṣi step.
Máa gbọ́ ìyẹn ní ọ̀dọ́ yìí fún mi ni. Máa wo, máa pa ẹ́ dànù.
Ẹ má bọ̀.
Nǹkan wọ́n lè dáhùn lóhùn jàre.
Pẹ̀lú gbogbo nǹkan tójú mi ti rí yìí, ṣó wá yẹ kí n má gbọ̀n? Yes, ọtí tí mo ti fi poison sí, òun la jíjọ mu yẹn. Kò dẹ̀ lè ṣe anything fèmí torí mo ti lo anti-poison. Èmi ìràwọ̀ fúnra mi, star girl, ọmọ burú ọ̀kan làbí ẹni bá bírú mi méjì, ó di dandan kó jẹ̀bi Ọlọ́run. Kọkùnrin tàtọ̀rìn, kóbìnrin tàtọ̀rìn, ó dá mi lójú pé èèyàn kan máa lómi lẹ́yìn ẹsẹ̀ jù àwọn lọ. I don't care what you think about me.
Ṣẹ̀rọ ọpọlọ ọlọ́gbọ́n méjì ń tayò, ẹnìkan ni ó jẹ, ẹnìkan ni ó jẹ gba ìrírí ẹni ní sọ ní ìjọba ọ.
All I know is I am the don.
Ta ló pé ta ló ta? Ẹ wá wọpọlọ, ẹ wá wọpọlọ. Bójú bá ṣe pín àwùjọ, ká fi ojú ká fi yanjú kó lè mọ̀ pé kò dání. Ọ̀nà tó gbọ́n yà sí ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ṣẹ̀rọ ọpọlọ ẹni bá gbọ̀ngbọ̀n wà gbọ́n jù. Òun ní bàbá òun gbọ́, òmùgọ̀ tó sọ kò fẹ́ kùn. Òun kọ́ ní sùn